Wọ́n fọ́nà ọba tó pa wá, tó tún jí wa, because à ń sùn, à ń jí. Ẹ̀dá tó bá ti sùn, ó ti kú. Àánú la rí gbà tí a fi ń jí padà. Lágbára Ọlọ́run àti wà pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́runbẹ, olórí ìjọ God Defence Ministry tó wà ní Akínyọ̀dé ní Òjòdú Bágà àti ní Àdìyàn Ọmọ Wẹ́wẹ́. Lónìí nípa ètò wa tá à ń bá bọ̀, a ti sọ̀rọ̀ nípa God budget. Ẹ ti gbọ́ àlàyé tí wọ́n ṣe fún wa nípa ẹ̀. Gbogbo àwọn tí wọ́n sì ti pè ni wọ́n ti ń rí àǹfààní, ni wọ́n ti ń rí oore ọ̀fẹ́ Ọlọ́run lára wọn, tí budget wọn, pé budget méjìlá ní, a ní deficit, a dẹ̀ ní surplus. Deficit ni pé kò ká, but surplus ni pé ó pọ̀, ó pọ̀ jaburata. Gbogbo àwọn tó ti pè tó yẹ pé budget wọn tẹ́lẹ̀ deficit ń gbé ló ti ń já sí surplus. Ìwọ náà má dágun náà, tètè máa pè kí budget ẹ tó wà ní deficit kò lè jẹ́ surplus. Lẹ́nìí tó wá kejì tí Ọlọ́run gbélé bàbá wa lọ́wọ́, òun náà ni Hephzibah and Beulah. Òun náà là á sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n á bá wa ṣàlàyé kí ló ń jẹ́ bẹ́ẹ̀, àǹfààní wo làwọn èèyàn lè jẹ́ ń bẹ̀, àwọn wo ni wọ́n gbé ètò yìí kalẹ̀ fún. Bàbá, ká tó wo agbámi ètò, ẹ bá kí agbójú tó wọ̀ wá kẹrẹ bá ṣàdúrà fún wa lórí ìfojú tó lé.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú ẹ̀ lórí wa àti èmi àti ẹ, àánú la rí gbà. Ǹjẹ́ ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé lónìí. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà, jẹ́ kí a má rí ìnira nínú ayé rẹ mọ́. Jẹ́ kí gbogbo agbára tó kọjú sí ẹ jagun lọ́dún yìí kán sọ ipa wọn nù lójú ìjà, kí o ṣe àṣeyọrí. Lórúkọ ti Jésù, ìwọ ló di aṣẹ́gun. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gẹ́gẹ́ mo sọ ṣáájú, mo ní ètò wa ìyẹn Hephzibah and Beulah, bẹ́ẹ̀ kẹ́ bá wa ṣàlàyé fáwọn èèyàn.
Ẹ ṣé sà. Lórí Hephzibah, a ti sọ̀rọ̀ lórí God budget.
God budget. Òun àsọkọjá.
Bẹ́ẹ̀ ni sà. Ṣe rí ètò yẹn tẹ̀léra wọn ni, bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe sọ. Ẹ rí, nígbà tá a bá fẹ́ sọ̀rọ̀ lórí Beulah and Hephzibah, Beulah and Hephzibah dàbí ìgbésí ayé. Ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ jẹ́ kí n fi mọ́tò mi kan ṣe àpèjúwe. Mọ́tò náà, à ń lọ lọ́nà ká rìnrìn àjò. Nígbà tá a dẹ̀ dojú ọ̀nà, ní mọ́tò tó ń lọ tálàáfíà wà, tá a tẹ̀ tó ń gbọ́ music nínú mọ́tò, ń gbò dẹ̀ yà, ó dẹ̀ ṣe síìí, ó dẹ̀ dúró. A park. Nígbà tó dúró yẹn, kí la máa ṣe sà? A park ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. No, because ìrìn àjò ò lè lọ mọ́. Ibi tá a ti ń bọ̀, a lè manage ibẹ̀. Ibi tá a dé, àmọ́ nǹkan tá a máa rí. Ibi tá a ní lérò, ibi tá a ń lọ kò ṣeé lọ mọ́. So a wà nínú ìpáyà àti ìdààmú. So kí la fẹ́ ṣe? Àmọ́ àrójútu ẹ̀. Àfìgbà tí tọ́lọ́run bá wa ṣe, tá a bẹ̀rẹ̀ sí gbàdúrà, tá a bẹ̀rẹ̀ sí ké porúkọ Ọlọ́run, Ọlọ́run bá bá wa ṣe, lẹ́nìkan bá dé lónìí, "Ah, mo mọ mẹkáníìkì kan. Ah, ẹ jọ̀ọ́, ń bo mẹkáníìkì yẹn wà?" Mẹkáníìkì yẹn, bàbá, tí n bá sọ fún yín ìrìn tá a rìn àti nǹkan tá a ṣe ká tó dénú gbó, àti kọ́kọ́ tí mọ́tò ń gbòye àfi mọ́tò lẹ̀, àkókò á rìn sàn án lọ sínú. Nígbà tá a dé abúlé yẹn, la bá rí mẹkáníìkì. Nígbà rí mẹkáníìkì yẹn, a bẹ̀ ẹ́, ó tẹ̀lé wa. Nígbà tó dé ibi tá a dé, ẹ wo wàhálà tá a ti ń ṣe látàárọ̀. Ó kàn tiẹ̀ mú wáyà kan àti wáyà kan tó já, ó dẹ̀ fi kanra wọn, ó dẹ̀ mú kinní foil filter, ó dẹ̀ fọ́, ó kìbọra wọn padà, ó fọ́ gbogbo plug mẹ́rẹ̀ẹ̀rin. Bàbá, ṣe nígbà tó ṣáná sí, tá a ṣe ṣáná sí mọ́tò, mọ́tò tó ṣe sí tó dúró, tó gbé adé ojú tó gbé adé kòríta kò yé mi mọ́. Mọ́tò ìfúnra ẹ̀ náà ló kick padà. Àwa gbé lọ sí ibi tí à ń lọ, níbi tí a fẹ́ lọ, tá a fẹ́ lọ ṣe rere, a ṣe rere tán, a tún padà sí ibùdó wa. Òwe ni mo fọ̀rọ̀ náà pa, but ó ṣẹlẹ̀ lótìtọ́. Bẹ́ẹ̀ náà ni ìgbésí ayé ènìyàn rí. Beulah and Hephzibah dàbí ìgbésí ayé tí ò ní túmọ̀ mọ́, àbí kéèyàn wà lórí ìkóríta kò yé mi mọ́, àbí kéèyàn ti sọ ìrètí nù. Ẹ wo àwọn ọmọ Ísírẹ́lì ní ìlú Samaria ní ẹgbà kan, ogun Syria ó dẹ́kòkò mọ́ wọn, nítorí Syria jẹ́ ìlú tó ti lajú, tó dẹ̀ tóbi. Samaria jẹ́ ìlú kékeré kan, ṣùgbọ́n wọ́n jẹ́ ìlú Ọlọ́run. Ṣùgbọ́n ọmọ Ọlọ́run náà wà níbẹ̀, wọn kì í bọ̀rìṣà, wọn kì í ṣe kankan, ṣùgbọ́n Ọlọ́run náà gbẹ́kẹ̀lé. Ogun Syria fi nǹkan ogun ó fi dẹ́rù bà wọ́n, kò sí ọ̀nà tó máa gbà. Nínú Second King chapter 7 verse 1, Bíbélì sọ pé wòlíì Elisha sọ pé níwòyí ọ̀la a ó sọ wọ́n di ọ̀pọ̀ lẹ́nu bodè kan náà. Kí ó tó di bẹ́ẹ̀, tá a bá wo chapter 6, ọba wọ́n lọ bá ọba, "Fún wa lóúnjẹ, fún wa lómi." Ọba ò lóúnjẹ, kò lómi mọ́.
Àwọn ìgbìmọ̀ àti ọba wa gbìyànjú pé kí ló wá ń ṣẹlẹ̀ ńgbà tí ìjọba ti kúrò lọ́wọ́ ìwọ ọba, tí ìwọ ọba tó lè fún wọn lómi mọ́, kí ló ṣe? Wọ́n ní wòlíì kan náà tó kù, òun nìkan lọ bá, kán dẹ̀ make sure kán pa wòlíì yẹn. Nígbà tán ní kán lọ pa wòlíì náà, nígbà tí wọ́n máa dé ọ̀dọ̀ wòlíì, ẹ̀mí Ọlọ́run ti sọ fún wòlíì pé wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀. Wòlíì ní ẹ má wọn dáadáa, àwọn tí ọba rán bọ̀ yẹn, ẹ má jò wọlé, ẹ dì wọ́n mú. Wọ́n dì wọ́n mú síta. Wòlíì wá sọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé pé wo, èmi ikú ò tí ì kàn mí, ṣùgbọ́n ọ̀rọ̀ àṣẹ tẹ́ máa nídìí ni máa fún yín ní wòyí ọ̀la. Níbì kan náà tẹ́ ti ń rí ọ̀wọ́n, ẹ ó rí ọ̀pọ̀ ńbẹ. Òun ló ń jẹ́ Béwúlá ànẹ́físẹ́bà. Ẹni tán ti wò lólóṣì, ẹni tán ti wò lágàn, ẹni tán ti wò ní pé kò lè dáa fún mọ́, ẹni tán ti wò pé company ẹ̀ ti jábọ́, ẹni tán ti rò pé ọ̀rọ̀ ẹ̀ ti bọ́, ẹni tán ti rò pé kò níṣẹ́ mọ́, ẹni tán ti pé kò níyàwó mọ́, ẹni tán ti rò pé kò sọ́kọ mọ́, ẹni tán ti rò pé kò nípò mọ́, ẹni kan tán ti rò pé tiẹ̀ ti burú. Now kọ́lọ́run wá ṣẹ̀ṣẹ̀ wá sọ pé now ó dáa, màá pè é lórúkọ tuntun, màá fi orúkọ tuntun pè é. Wọn ò ní pè é lólóṣì mọ́, wọn ò ní pè é léèyàn lásán mọ́, wọn ò ní pè é lẹ́ni ẹni ànù mọ́, wọn ò ní pè é pé ta ni. Ṣe mọ̀ pé tó bá sọ̀rọ̀ olóṣì nínú ìdílé wọn pé ta ni? Ẹjọ́ ṣe nǹkan tó máa ṣe jàre, kí lẹ mí? Wọn ní bọ̀dá mi Lámídì ò tí dé. Tí bọ̀dá Lámídì bá dé, kí náà fẹ́ ṣe? Ẹ́ nǹkan tó máa ṣe náà ni pé kán gbẹ́lẹ̀ tán máa sin òkú bàbá àgbà sí. Tán bá gbẹ́lẹ̀ kúrò, àwọn tán wá máa tán máa sin òkú bàbá àgbà, ṣé kò sí ń bí ni? Pátápátá máa fún wọn lówó. Àbúrò ló ń sọ̀rọ̀ yẹn o pé tí bọ̀dá Lámídì bá dé, kí ló fẹ́ ṣe? Ẹ jẹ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 , ẹ ṣe nǹkan tó máa ṣe. Ńgbà bọ̀dá Lámídì bá dẹ̀ dìbí náà gbẹgbẹ́, ah, òun ò tètè rówó mọ́tò ní kánú, òun ti rówó mọ́tò, òun dẹ̀ fẹ́ máa bá mọ́tò ẹnìkan bọ̀, wọn ló ti lọ, so òun lọ yáwó kóun tó dé ni. Irú èèyàn bẹ́ẹ̀, kọ́lọ́run wá yí ọ̀rọ̀ ẹ̀ padà, kó wá máa wá ta mọ́tò. Ìyẹn náà pè ní a pè ní Béwúlá ànífisèbà. Ọlọ́run fẹ́ pè ẹ́ lórúkọ tuntun. Orúkọ táyé ń pè ẹ́ yẹn ò tẹ́ Ọlọ́run mọ́. Ìran burúkú tó ń rí sí ẹ yẹn kò tẹ́ Ọlọ́run lọ́rùn mọ́. Inú ipò tó wà yẹn kò tẹ́ Ọlọ́run lọ́rùn mọ́. Irú ìgbésí ayé tó ń lò yẹn kò tẹ́ Ọlọ́run lọ́rùn mọ́. Ihun tí Ọlọ́run ní fún ẹ ó yàtọ̀ sí yẹn. Ọlọ́run ti fìgbà kan bínú sí ẹ nítorí pé bóyá àwọn náà kọ Ọlọ́run sílẹ̀, àbí nítorí ìwà ìkà tó wà nínú ẹ. Ọlọ́run ti fìgbà kan bínú sí ẹ, Ọlọ́run ti fìgbà kan kọ̀ ẹ́ sílẹ̀. Lóòótọ́ kò pa ẹ́, ó fi ẹ́ lẹ̀ fún ayé mú, ṣùgbọ́n lásìkò yìí Ọlọ́run sọ pé òun ó yí ìgbésí ayé ẹ padà. Ó wà ní nínú program wo ta lòun fẹ́ lò? Ọlọ́run rí i pé Prophet Michael òun ni ọmọ òun, òun lòun fẹ́ lò. Ó gbé program yẹn kalẹ̀ fún mi ní April 9. April 9 ní program yẹn máa ti bẹ̀rẹ̀. Ó dẹ̀ máa lọ fún odidi ọ̀sẹ̀ 7. Ìtàmì òró lásán ni. Lẹ́yìn tí n bá súre fún ẹ láti dájí títí di aago 9, tí n bá ti ta òróró yẹn, òróró yẹn ni mo wà lórí òkè, ni mo wà lórí òkè ẹ̀bẹ̀ àti àwẹ̀ fún 71 days tí mo ń ṣe òróró yẹn lọ́wọ́ yìí báyìí. Òróró yẹn ni máa ta lé ẹ lórí. Tí òróró yẹn bá ti kàn ẹ́ lórí, ìtura ti dé. Tí òróró yẹn bá ti kàn ẹ́ lórí, o ti kú òun làálàá. Tí òróró yẹn bá ti kàn ẹ́ lórí, o ti bọ́ lọ́wọ́ ogun tó ń jà ẹ́. Tí òróró yẹn bá ti kù ẹ́ lórí, o ti kúrò nínú pé mò ń tọrọ jẹ, mò ń tọrọ mu, mò ń tọrọ ná, mò ń tọrọ lò, mi ò lè bímọ, mi ò níṣẹ́, mi ò lówó lọ́wọ́, mi ò jẹ́yàn, mi ò rógolo, mi gbogbo nǹkan tó jẹ́ pé ó jẹ́ ìbànújẹ́, ó kúrò nínú ẹ̀ yẹn. Òun náà pè gbé Efiseba and Bewula. Olúwa fi orúkọ tuntun pè ẹ́ nítorí pé inú Olúwa ti dùn sí ẹ lásìkò yìí, nítorí pé a ti tún ẹ ṣe. Ọlọ́run ti dáríjì ẹ, ó ti mú gbogbo àṣedédé mi àti ẹ kúrò, ó ti fà ẹ́ mọ́ra. Wọ́n ti rò pé ó máa kọ̀ ẹ́ sílẹ̀ ni. Lóòótọ́ ìgbà kan ló fi jẹ́ ní ìkọ̀sílẹ̀, ó ti wá padà sọ ẹ́ di ikọ̀. That is, alágbára ti dì ẹ́ mú, ohun gbogbo ti di ṣíṣe. Ìwọ ni kó o wá gbọ́rọ̀ Ọlọ́run lásìkò yìí o. Ẹ jẹ́ kẹ́ni tó ti mọ̀ pé Ọlọ́run lò mí fóun kó sọ fẹ́ni tí ò ti mọ̀. Ẹ jẹ́ kẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yìí kó ka ọ̀rọ̀ Ọlọ́run kún, nítorí pé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó wá sọ̀rọ̀ fún ẹ. Èèyàn kan bíi tiẹ̀ náà ni ó ràn lásìkò yìí. Èmi ló rán sí gbogbo yín. Tó o bá létí gbọ́, tó náyà gbà ṣe, ó di dandan kó rí ojú rere Ọlọ́run. Ṣùgbọ́n tó o bá lọ ṣe ìlara ọ̀rọ̀ náà, ó possible kó má tún láǹfààní lásìkò yìí, bóyá ó di next year fún ẹ, bóyá ó di 3 years to this time, yeah, bóyá ó di 7 years coming. Ṣùgbọ́n tí o bá gbá ọ̀rọ̀ náà mú, tó embrace ẹ̀, tó fi ṣoṣùn, tó yá fi ń bẹ̀rẹ̀ sí para ẹ̀, ó possible kó jẹ́ pé ìwọ lè rí ẹ kọ́kọ́ máa jáde before others.
Ó lè jẹ́ pé ìwọ ló máa kọ́kọ́ rí ojú rere yẹn tó máa sọ fáwọn tó kù pé ẹ́ nínú Beulah and Nefiseba lọ́lọ́run ti gbọ́ tèmi. And then kinní kan ni kò ṣe, tó bá pé ìyàwó ló ń rí mi, sọ fọ́kọ ẹ, promotion tó ń wá yẹn, Ọlọ́run mi lè ṣe. Ìta òróró ẹ̀kan lásán, ó lè mú kán bẹ̀rẹ̀ sí rántí ẹ̀ káàkiri níbi tán ti kọ̀ sílẹ̀, tán ti yẹpẹrẹ, wọ́n lè bẹ̀rẹ̀ sí tanná wò. Àwọn tán sọ sí ẹ ní last year pé o ò jẹ́ èèyàn, wọ́n lè tún sọ fún ẹ ní this year wípé you are a somebody. Praise the Lord. Kò sí nǹkan tí Ọlọ́run mi kò lè ṣe. Kò sí nǹkan tí Ọlọ́run mi kò lè ṣe. Tó bá ti pinnu, ó ti ṣetán láti ṣe fún ẹnìyẹn. Ìwọ ló kàn láti ṣoore fún. Ìyẹn ni túmọ̀ Efiseba and Beulah, láti tún nǹkan ṣe, láti mú nǹkan padà sípò, láti mú nǹkan tó ti bàjẹ́, láti ṣe ní rere, láti mú nǹkan tá a ti kọ̀ sílẹ̀, láti fà á mọ́ra, láti mú nǹkan tó sọ pé kò sí, láti jẹ́ kó pọ̀ sí, láti sọ pé ìwọ gangan òun ni ẹ̀rí kan. So má bọkàn jẹ́, má dààmú jù, má wá ẹni kankan. Àti pé Ọlọ́run ṣe ìlérí pé gbogbo àwọn tóun ó lò mí fún pátá, níbikíbi lórílẹ̀‐èdè àbí nílùúkílùú tán bá wà, òun lòun ó ti mú wọn jáde wá, òun ó dẹ̀ lò mí fún wọn gẹ́gẹ́ bí òun ti ṣèlérí. Òun ò ní sọ kó má wá sí ìmúṣẹ. Ìwọ tó bá ti mọ̀ mí gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, wàá rí pé mi ò tí ì sọ kankan rí tí ò tí ì wá sí ìmúṣẹ. Gbogbo tó ń jáde ní ẹnu mi, àṣẹ ń gun ni. Ìyẹn ní ìtumọ̀ pé a rán mi lásìkò yìí. Iṣẹ́ agbára tá a fi rán mi, mo fẹ́ kó jàǹfààní ẹ̀. Ìwọ náà rán mi sí. Tọkàn ẹ bá ti sọ bẹ́ẹ̀, ohun tó máa ṣe ni pé tó bá ti náǹfààní pè mí, bó wà lọ́nà jíjìn, ọwọ́ Olúwa ò kúrú láti kan ní o, etí Olúwa ò dẹ̀ dí láti gbọ́ ni. In fact, bó ṣe ń wò ẹ́ nì, ìyẹn ló jẹ́ pé nítorí pé ó wà náà àwọn tọ́lọ́run fẹ́ ṣoore fún lásìkò yìí, òun ló ṣe jẹ́ kí ìwọ náà mú fóònù ní ìsìnkú máa pè. Bó bá dẹ̀ ti pè, ihun tí etí ẹ bá ti gbọ́, jẹ́ kí àyà ẹ gbà kó dẹ̀ ṣe é. Má wàá ṣe kinní kan, má ṣíà àṣeyọrí ẹ fún èèyàn kan. Ìgbà wòlíì bá sọ̀rọ̀ fẹ́ lómi ló máa pé ẹ wòlíì yẹn sọ fún mi pé àwẹ̀ 7 ní kí n gbà ní ẹ̀, ìwọ fẹ́ ga jù mí lọ, àwẹ̀ 7 yẹn máa gba asán ni. Ìjọ́ wo ló máa bẹ̀rẹ̀ náà? Máa bẹ̀rẹ̀ lọ́la, èmi náà bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. Bó bá dẹ̀ ti ń gbà, wọ́n á dẹ̀ máa mú bí ìgbà tó ń kàṣà náà ni, wọ́n á máa bẹ̀rẹ̀ sí í jù sí kinní, á máa pàdé fún, á máa pàdé fún, á wá gbàwẹ̀ lásán. Ṣé o rántí Joseph tó sọ àlá ìbóhùn ó ti ga tó, ojú ẹ̀rí fìrífìrí? Tí ò bá ṣe pé ó mọ Ọlọ́run dáradára, kò bá jẹ ìyà yẹn lájẹgbé. Àwọn kan máa ń sọ pé wọn ò lè yí kádàrádà, wọn kàn lè fọwọ́ aago dé sẹ́yìn ni. Jẹ́ kí n sọ fún ẹ, ó máa ń rí bẹ́ẹ̀, kò dẹ̀ tún rí bẹ́ẹ̀. Ọwọ́ aago míì wọ́n máa bàjẹ́ ráúráú, tẹ́ni òyìn ò ní rógo lò tá a fi kú. Tó bá tọ́lọ́run bá ṣí ẹ lójú, tó bá rí ìsà òkú, wàrà àwọn ògo ńláńlá, àwọn tó jẹ́ kó jẹ́ president tí wọ́n jẹ́ president, tó jẹ́ pé àwọn tí ò tọ́ sí governor, president ló wà ń bẹ̀. Àwọn tó jẹ́ kó jẹ́ kán ṣe rere, wọ́n wà nípò kú. Àwọn tó jẹ́ kó jọba, àwọn tó jẹ́ kó jẹ́ chairman níbì kan, àwọn tó jẹ́ kó jọ lórí ilé, wọ́n wà nípò òkú, because ayé ti bá wọn jà, wọ́n dẹ̀ ti borí wọn. Wọ́n ó bá ìwọ jà. Ìwé Jeremiah sọ bẹ́ẹ̀, wọn ò ní borí ẹ̀ lásìkò yìí. Ihun tí mo fẹ́ jẹ́ kó ṣe ni pé dìde nínú program, má miss ẹ o. Ìwọ tọ́lọ́run bá ti ṣí létí tó náǹfààní láti gbọ́, sọ fún ọmọ ẹ, sọ fún ọkọ ẹ. Ìyá kan rí mi, ó sọ fún ọmọ ẹ pé wò ó, nítorí Ọlọ́run, tètè lọ sọ́dọ̀ wòlíì yẹn, lọ sọ́dọ̀ wòlíì yẹn. Ẹni tó sọ pé tó tún júwe wòlíì fún mi, àáfàá ni, lọ sọ́dọ̀ ẹ̀. Nígbà tó dẹ̀ wá, ó jẹ gbèsè 9 million. Ọlọ́run dẹ̀ sọ fún pé òun ó yà lẹ́nu. Ìyàlẹ́nu tọ́lọ́run ṣe nínú ayé ẹrú yẹn, ó tún ba èmi náà lẹ́rù, tó jẹ́ pé ẹni tó jẹ́wọ́ tí gbogbo ọ̀nà ẹ̀ dẹ̀ block, tí ò ríṣẹ́ ṣe, tó wá dẹni tó ń gbaṣẹ́ lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì, tó ń gan tó ń bùkún, tó tún wá ń bùkún mi, tó tún ń bùkún ìjọ Ọlọ́run. Handbill tá a ṣe fún program yìí, òun ló tẹ̀ jáde. Banner, gbogbo owó tá a lò fún àwọn banner, handbill, òun ló nínú ìdùnnú àti ìbùkún. Ó tún sọ pé òun á sanwó àwọn akọrin tí ó wà akọrin bẹ̀. Ṣé o mọ̀ pé ìyanu Ọlọ́run ni? Lẹ́ni tó jẹ́ pé kò ní tẹ́ńkọ̀bọ̀ lọ́wọ́ ń gbòde, ṣùgbọ́n gbàtọ́ Ọlọ́run fọwọ́ tọ́, ó dẹni àpọ́nlé. Ìwọ náà ó dẹni àpọ́nlé o, ó rí ìyanu o, ó ṣe rere o, bẹ́ẹ̀ ló máa rí o, kò lè yí padà. Jésù Olúwa wa. Jẹ́ n fún ẹ ní nọ́mbà mi, nọ́mbà tí n bá ti fún ẹ kó máa pè nísinsìnyí now: 07036038757. Gbọ́ lẹ́ẹ̀kan sí: 07036038757. Nọ́mbà kejì rèé, WhatsApp nọ́mbà mi nìyẹn: 091356420 57. Gbọ́ lẹ́ẹ̀kan sí: 09135642057. Máa pe àwọn nọ́mbà yẹn lásìkò yìí, ẹ rí, nítorí pé ìmísí tá wà nínú ẹ̀, anytime ló lè pè mí. Yàtọ̀ sẹ́yìn tí mo fún ní àsìkò tẹ́ ẹ gbọ́dọ̀ miss ẹ̀ láti pè mí. Pè mí. Tí o bá pè mí lọ́sàn-án, tó pè mí lóru, térò bá pọ̀, tún pè. Lórúkọ Jésù, tiẹ̀ náà àdáyọ̀. Jésù Olúwa wa.
Àmín. Lórúkọ Jésù. Ìwọ náà má fi àkókò ṣòfò. Yára sàkó, tètè pé nọ́mbà ayọ̀ rẹ. Ẹ nọ́mbà yẹn náà ti pè fún yẹn, tètè pé kí wọn náà kó lè rà nígbà àní jù báyìí lọ fún tàsìkò yìí. Àtúnbọ̀ lọ́jọ́ mi, ire o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.